Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Ẹ ti mọ̀ wá wípé lójoojúmọ́ la máa ń fún yín ní àwọn review nípa àwọn fíìmù Yorùbá tí ó ṣẹ̀ṣẹ̀ jáde àti àwọn tí ó ṣẹ̀ ń bọ̀ lọ́nà. Ẹ̀yin tèmi, a tún ti dé bí a ṣe ń dé lénìí. Fíìmù Ìjà Ẹ̀mí òun la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ báyìí. A fẹ́ sọ̀rọ̀ nípa fíìmù Ìjà Ẹ̀mí apá kejì. Ẹ̀yin tèmi, kí a tó tẹ̀síwájú, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button, tàbí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń bá fọ́nrán wa pàdé, ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Ìjà Ẹ̀mí. Ìjẹ́ ẹ ti wo fíìmù yìí? Tí ẹ ò bá ti wo fíìmù Ìjà Ẹ̀mí, ẹ túyẹ́yẹ́, ẹ túyẹ́yẹ́, ẹ gbìyànjú láti lọ wo fíìmù yìí. Àwọn òṣèré jàǹkànjàǹkàn ni wọ́n wà nínú fíìmù tí ẹ̀ ń wò yìí, bíi Debbie Shokoya, Àbẹ̀ní Agbọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn òṣèré jàǹkànjàǹkàn ni wọ́n kópa nínú fíìmù yìí. Ẹ̀yin tèmi, a ó máa sọ̀rọ̀ nípa òṣèré wo ni ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ìjà Ẹ̀mí. Ẹ gbìyànjú láti tẹ orúkọ òṣèré yìí àti ìdí kan pàtó tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré yìí. Ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ̀yin tèmi, a ó máa lọ báyìí. Ẹni tí ó bá ní ká má bọ̀, òun la ò ní dé bá ń lé lágbára Ọlọ́run. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo ọmọ rí o. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.